Professor Banji Akíntóyè, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá, ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé àti iṣẹ́ tí wọ́n rán sí Ààrẹ Tinubu àti gbogbo ọmọ Yorùbá lápapọ̀ wípé ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká jà ká gba ilẹ̀ wa, ẹ jẹ́ ká dáàbò bora wa kí àwọn ará bíi tó pa wá tán. Ẹ wò ó, wọ́n ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn lẹ́sẹẹsẹ, wọ́n tún pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ náà.
Nǹkan tó wà ní igbá àyà wa nílẹ̀ Yorùbá lénìí ni ọ̀rọ̀ security. Ó ti wá di nǹkan ńlá rẹpẹtẹ. Àwọn Fúlàní ń lérí pé wọ́n ń bọ̀, wọ́n máa lé wa kúrò nílẹ̀ wa, wọ́n máa gba ilẹ̀ wa, wọ́n máa occupy gbogbo ẹ̀. Láyé àtijọ́, nígbà tí mo wà lọ́mọdé, àwa ọmọdé a máa ń pòwe kan: ẹni tó dúró sókèèrè tó ti ọwọ́ sápò tó lóun wá jókòó lórí ẹ, òkúta lù ẹ́ lórí, máa jà á níyàn o, bóyá òkúta ló wà lápò ẹ̀ lóòótọ́ ò mọ̀ o. Àwọn tí Fúlàní àti ẹ̀dẹ̀ wa mọ̀ wípé òkúta wà lápò wọn lóòótọ́. They really want a homeland and they want to drive a lot of the peoples of Nigeria away from their homeland and take the homeland for a Fulani homeland. Wọ́n ti ń ṣètò yẹn, ó ti pẹ́. Ara ètò náà ni pé wọ́n ní kí gbogbo àwọn 12 states of the north, wọ́n sọ wọ́n di Islamic states. Wọ́n fìyẹn mobilize àwọn èèyàn wọn ni. Kì í dẹ̀ ṣe gbogbo Fúlàní ni Muslim o. A few of them tó wà ní ìgboro yẹn ni Muslim. Àwọn tó ń gbénú gbó tó ń da màlúù wọn yẹn, who form about 90% of Fulani population, they are not Muslims at all, but they are ready instruments in the hands of the Fulani elite. They are ready to do whatever the Fulani elite asks them to do. Nǹkan tó àwọn Fúlàní elite dẹ̀ nìkan wá lọ wá ṣe báyìí ni pé Ọlọ́run ti fọ́ wọn káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí wọ́n ti ń da màlúù ní káàkiri. Wọ́n wà nílẹ̀ Yorùbá, wọ́n wà nílẹ̀ Ìgbò, wọ́n wà nílẹ̀ Ìjọ, wọ́n wà ní gbogbo Middle Belt kò. So they are already there. Kán wá lo àǹfààní pé wọ́n ti fọ́n káàkiri yẹn, kán fi lé wa kúrò lórí ilẹ̀ wa. Wọ́n believe pé Ọlọ́run ti fún wọn ní Nàìjíríà as their homeland. So ọ̀rọ̀ wọn kì í ṣe nǹkan tá à ń fi ṣeré o. A gbọ́dọ̀ múra sí dáadáa ni. Wọ́n dẹ̀ ti sọ fún ara wọn wípé gbọ́, tó bá lẹ́ni yín tó lọ jàǹbì kan, tán bá defeat yín bẹ́ẹ̀ tán ṣe ẹ̀ sá kúrò. Ṣùgbọ́n that is not the end of your fight pẹ̀lú àwọn ọmọ yẹn o. Ẹ̀ tún padà lọ bẹ̀ again and again and again until táwọn yẹn máa get tired, tán máa break, tán máa surrender, àbí tán máa sá lọ kúrò lórí ilẹ̀ wọn fún yín. So those are the and they say ogun yìí ò kì í ṣe ogun ọdún kan, ọdún 2 o. We are ready to keep fighting until we possess the land of Nigeria. It might take decades, it might take even centuries. We must keep fighting, fighting, fighting. We must never give up. So that's the situation. Lọ́rọ̀ àwọn Fúlàní. Wọ́n dẹ̀ ti gbà díẹ̀ lára ilẹ̀ wa náà. Ní ìjẹta, àwọn ọmọ wa tán wà ní àwọn ọmọ Kwara State, wọ́n send fídíò kan sí mi ní area ilẹ̀ àwọn Ìgbómìnà, Kwara State, Òrò Àgọ́ and the towns around. Gbogbo ìlú wọ̀nyẹn làwọn èèyàn ti sá kúrò. Àwọn Fúlàní ti lé wọn kúrò ńbẹ̀ pátápátá. Preparatory to Fulani take over. Ní Kogi State, wàhálà wà ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bí ló tiẹ̀ wà ní Kogi State. Ní north west of Kwara State, nílẹ̀ àwọn Ìbàrìbá, wọ́n ti gba ilẹ̀ àwọn Ìbàrìbá ní area Kaiama àti Baruten local governments. Wọ́n dẹ̀ ti ń tibẹ̀ wọnú ilẹ̀ àwa Yorùbá ní Kwara. Wọ́n ti ń tibẹ̀ wọnú ilẹ̀ Ọ̀yọ́ State. Àwọn tó bá fojú balẹ̀ l'Ékòó àbí ní Ogun State, ẹ discover wípé almost daily ní àwọn Fúlàní Mujahideen, àwọn tán ti kó kúrò ní títì, tán kọ́ ló ní jíjà díẹ̀, tán dẹ̀ ti fún ní nǹkan ìjà, tán fún kọ́ wọn bọ́n ṣe ń mú nǹkan ìjà pamọ́. Almost every day ni wọ́n ń dé sí Èkó, tán kó wọn wá nínú trucks àbí nínú buses, ready for the day of fight. The same thing in some parts of Ogun State. Ní northern part of Ekiti State, ní area Ekiti State tó ní àwọn Kogi, wàhálà wà ń bẹ gidi. Then ní Ondo State, even dé etí bèbè Àkúrẹ́ gangan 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 ní Ondo State ní wàhálà yẹn wà. Àwọn ìlú kéékèèké tó súnmọ́ Àkúrẹ́, ọkàn wọn ò balẹ̀ o, àtàwọn ìlú kéékèèké tó súnmọ́ Ọ̀wọ̀. So all over our land, àwọn Fúlàní ti ready láti bá wa jà o, àbí náà ti ń bá wa jà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Therefore, the answer is ká gbára wa sílẹ̀. Ọmọ mi kan fóònù mi ní àárọ̀ yìí láti ilé, ọ̀rọ̀ election 2027. Mo ní, gbọ́ àbúrò mi àbí gbọ́ ọmọ mi, eléyìí ò kì í ṣọ̀rọ̀ election báyìí. Ká kọ́kọ́ ṣe bí èèyàn ló máa dìbò náà. Nígbà tí wọ́n bá pa àwọn èèyàn yín tán, tán lé wọn kúrò nílùú wọn, tán ṣe ìbò wo lẹ wá fẹ́ nígbà yẹn? To show how serious it is, the Embassy of the United States of America in Abuja wọ́n send the advisory to their travel advisory to Americans living in Nigeria ní ìjẹta àbí ìjẹrin. Wọ́n ní kí gbogbo àwọn èèyàn wọn tó bá jẹ́ ọmọ Amẹ́ríkà kán kúrò ní Abuja, kán close embassy àwọn ní Abuja, àfàwọn tó bá jẹ́ emergency worker nìkan. Àwọn yòókù kán kúrò ní Abuja, kán kúrò ní gbogbo north, kán kúrò ní gbogbo títí títí north, gbogbo north, Middle Belt, títí tí dé Kwara àti Kogi. Wọ́n ka Kwara àti Kogi mọ́. Kán kúrò ní most parts of the southeast and the south south. Kán kúrò ní Edo State. So ilẹ̀ àwa Yorùbá, àwa six states nìkan ni wọ́n dárúkọ ní advisory yẹn. Àwa dàbí safe haven. And what is now happening is that when people are hearing that, they are packing and coming to our southwest, and terrorists are coming with them. So the situation is very serious. But Yorùbá ni wá, we are a strong nation, we are a strong family. A máa gbèjà ara wa lẹ́nu bí ijọ́ 3 yìí. But kó tó di pé mò ń sọ̀rọ̀ bá ṣe máa gbèjà ara wa, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ president wa, President Bọ́lá Tinubu pé ó tiẹ̀ mú ọmọ wa Sunday kúrò lórí wanted list, tó wá lè rìn káàkiri bó bá ṣe fẹ́. Ah, ó mà ṣe púpọ̀, ó ṣe. Àdúpẹ́ o, àdúpẹ́ o, bàbá wa president, ó ṣe gan-an ni o. A máa máa rántí ìyẹn láéláé ni. Àwọn kan sọ pé Sunday sọ pé òun lọ akin tó máa sọ yẹn ká tó. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó ń ṣètò wọ̀nyẹn, bàbá wa the new Olúbàdàn, the Aláàfin, no, the new Olúbàdàn, the Ọọ̀ni of Ifẹ̀ and other obas to take part. The Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n tí wọ́n ṣe ìrànlọ́wọ́ yẹn, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo Yorùbá dúpẹ́ lọ́wọ́ yín o. Lórúkọ gbogbo ọmọ Yorùbá nílé nírìn àjò, wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ ṣé gan-an ni o. But paríparí ẹ̀, above it all, a dúpẹ́ lọ́wọ́ president wa tó gbọ́ yín, tó dẹ̀ gba nǹkan tẹ́ ẹ béèrè fún Sunday. A dúpẹ́ lọ́wọ́ wọn o. Wọ́n ṣe púpọ̀ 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 púpọ̀. Àmọ́ bàbá ṣe dúpẹ́ ni. Mo wà ní ìrìn àjò l'Amẹ́ríkà báyìí, tí n bá délé, mo máa wáyè kí n kémi àti president ká lè fojú kojú, kí n lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò sí nǹkan méjì tí a lè ṣe jù yẹn náà ju pé ká dúpẹ́. Màá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó ṣe o. It's a wonderful thing. Àwọn èèyàn sọ pé Sunday bá ṣe ó ti kúrò ní ìyá. Ẹ gbàgbé ẹ, Sunday ò lè betray Yorùbá nation láéláé. Ọmọ Yorùbá nation, ọmọ Yorùbá gidi ni Sunday. Kò sí ìbẹ̀rù nípa ọ̀rọ̀ tiẹ̀. Ó lè máa sọ̀rọ̀, kó máa pariwo, òun á bá wọn kan jà, òun á ṣe kinní kan and so on. A dẹ̀ ti bẹ̀ pé àwọn kinní kan wà tí àwa Yorùbá ò kì í sọ, torí àwa Yorùbá ní ògo adúláwọ̀. A gbọ́dọ̀ sọ pé kí ẹnikẹ́ni kó má wá sílẹ̀ wa. Táwọn ní campaign bá fẹ́ wá sílẹ̀ Yorùbá, ká máa bọ̀. Àwa Yorùbá a gbọ́dọ̀ sọ yẹn. Àwọn mìíràn lè sọ, àwa Yorùbá a lè sọ, a lè sọ. Ní 1959, nígbà tí à ń ṣe election, Azikiwe ní ká sọ fún, because Chief Awolowo was making a lot of big campaign success in the southern parts of the eastern region. Dr. Azikiwe wa make a very terrible historic statement to máa tarnish orúkọ ẹ̀ for the rest of time. Ó ní ká sọ fún Awólọ́wọ̀ o, kó keep out of my potato patch. Eastern region ló ń pè ní potato patch yẹ o. Keep out of my potato patch. Otherwise, I will fight him like a general in battle formation. Àwa Yorùbá a gbọ́dọ̀ sọ̀rọ̀ yẹn jáde lẹ́nu wa o. So àti bá mummy Sunday sọ̀rọ̀ pé kó máa sùn mọ́, àwa ni leader black race. A gbọ́dọ̀ sọ yẹn láéláé, làwa ti ń lead the black race. Láyé àtijọ́, kó àwọn òyìnbó tó dé, there was something tí gbogbo èèyàn máa ń sọ nílẹ̀ West Africa, East Africa, Central Africa, especially Central Africa, West Africa and Central Africa, wípé gbogbo ìlú ni Yorùbá wà. Ìlú tó o bá dé, ìwọ tó jẹ́ àjèjì tó ń travel lọ, tó o bá dé, tó o béèrè, tó o rí Yorùbá kankan, tó o béèrè lọ́wọ́ wọn pé ṣé Yorùbá wà níbí, tán ní kò sí, tètè kẹ́rù ẹ̀ kó máa sá. Ó mì pé ibẹ̀ yẹn ò dáa nìyẹn. That's it. Àwa Yorùbá ni leader Ọlọ́run dá as leader of the black race. We are the largest single black nation. We are the leaders in civilization. Àwa máa ń jí láàárọ̀, tá a máa ń gbàdúrà fún gbogbo àgbáyé ni. Àwọn babaláwo wa, tó bá jí láàárọ̀ láti bẹ̀rẹ̀ ayé, Wọ́n máa ń gbàdúrà fún wọn ní orúkọ tó ń pe àwọn continents of the world. Náà máa mú wọn ní kọ̀ọ̀kan, máa gbàdúrà fáwọn tó ń gbé bẹ̀. Àwa believe pé àwa ni the first people on earth and that àwa ni ara wa ni àwọn yòókù ti gbéra dìde. Therefore, àwa gbọ́dọ̀ máa gbàdúrà fún wọn máa. And it is a cardinal principle of our existence that we must show hospitality to foreigners on our land. We must show hospitality. And if they want to settle, we help them to settle respectfully. So bó ṣe jẹ́ nìyẹn, ọmọ wa ti mọ̀ wípé òun ò gbọ́dọ̀ sọrú ìwọ̀n yẹn mọ́. Ṣùgbọ́n bó bá ṣe máa ń ṣe kó máa ṣe, ó dáa náà. Ó tiẹ̀ dáa kó bá wa dẹ́rù ba àwọn ọ̀tá. Ó mọ̀ ọ́n ṣe púpọ̀ kán dẹ́rù ba àwọn ọ̀tá yẹn. Ibi tí àwa bàbá ẹ̀ sì ti máa sọ òyìnbó, máa sọ nǹkan tó fine, tó nice gbogbo. Òun á ti sọ burúkú. Ó ní gìrìwó ni gbogbo ló máa parí ẹ̀, bàbá mi. Mo ní bẹ́ẹ̀ ni, gìrìwó. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá gidi ni Sunday. Yeah, ọmọ gidi ni. So there is no doubt about him at all. Kò sí, wọ́n ti wá fowó bẹ́ẹ̀ ní Benin Republic wípé kó máa bọ̀. Tó bá sign ìwé pé òun ò ṣe ti Yorùbá mọ́, pé òun ò bá Fúlàní jà nílẹ̀ Yorùbá mọ́, Buhari á wá fi aeroplane gbé lọ sí Abuja, wọ́n á kó billions of naira fún. Kò gbà o. Nǹkan tó sọ sí retired general tó wá sọ yẹn fún jọ yẹn, ó le.
Buratai.
Buratai. Nǹkan tó sọ fún Buhari, Buratai ńjọ́ yẹn, ó le. Ó ní ambassador, torí ìyá Buratai wọ́n fi ṣe ambassador ní Benin Republic torí Sunday náà ni. Ó ní, "Ambassador Buratai, general nìyí, general. Nǹkan tí ẹ̀ ń sọ pé kémi ṣe yìí, kí n gbowó, kí n ṣe, kí n sign, kí n sọ pé mi ò care pé àwọn Fúlàní lè wá sílẹ̀ wa, kán máa bọ̀, mi ò care, mi ò sọ̀rọ̀ Yorùbá mọ́. Ǹjẹ́ ó yẹ kí ẹnìkan kan máa sọrú ẹ̀ sọmọ ẹnìkejì ẹ̀ pé kémi gbé Yorùbá Nation tèmi sílẹ̀, kí n tẹ̀ mọ́lẹ̀ nínú dust, kí ẹ̀yin Fúlàní bá wa lè wá ráyè tẹ̀ mọ́lẹ̀ káàkiri? Ǹjẹ́ ó dáa bẹ́ẹ̀?" Ó ní general ní ẹ̀, ìbọn wà lápò ẹ̀, ó ṣe kúkú mú ìbọn kó yìnbọn lù mí, kí n kó pa mí, ó better ju kó wá ní kí n wá máa ṣerú yẹn. Ọmọ gidi ni Sunday o. Nígbà tí mo lọ kí ní ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn, ah, tí mo dé ọ̀dọ̀ ẹ̀, ó ní yàrá kan tí wọ́n máa ń pè wá kó wá gba àlejò. Àwọn ọlọ́pàá Benin Republic máa ń wà ńbẹ̀ all the time. Wọ́n wá lọ pè wá pé bàbá ẹ̀ ti dé o. Nígbà tó ròyìn fún mi pé nǹkan tó ń sọ fún Buratai nìyẹn, mo ní ọmọ mi, nǹkan tó sọ fún Buratai nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn wá ń dáhùn wípé, "Ah, ọmọ gidi lọmọ yín yìí o," pé ńgbà tó ń sọ fún Buratai, ó yà wọ́n lẹ́nu, àwọn ò mọ̀ pé ẹnìkan kan lè sọrú ẹ̀ jáde lẹ́nu sí a man of Buratai's caliber. Mo kàn gbá Sunday mú ni. Ah, ọmọ gidi ni Sunday. Pé àwa betray Yorùbá Nation, ìyẹn ò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. So ẹ fọkàn balẹ̀ nípa Sunday. Ó lè máa pariwo gbùrùgbùrù gbaragbara, jẹ́ kó máa ṣe bó bá ṣe mọ̀ ọ́n ṣe mọ́ already. As of now, tó bá yá, ẹja á ké bí ẹyẹ, á ké bí ẹyẹ, ẹranko á ké bí ẹranko, ọmọ ènìyàn á ké bí ọmọ ènìyàn.
The truth will come out. The truth of what is really in our hearts will come out. Ẹ fi sílẹ̀ kó sì máa ṣe bó bá ṣe ń ṣe. Ẹ má ẹnìkan kan má bu ọ, ẹnìkan kan má bàjá. Wọ́n ní àwọn ọmọ kan ń bu pé ẹ gíní àìmọ̀ nìyẹn o, ẹ má ṣe bẹ́ẹ̀. Ara yín ni o. Then àwọn èèyàn wa náà ti ń dìde díẹ̀díẹ̀ láti ṣe ìrànlọ́wọ́. Wọ́n ní president sọ pé òun máa fún Sunday ní agbára kó lè lead the defence of Yorùbá land. Well, àwọn èèyàn wa náà ti ń ready, àwọn èèyàn wa ń ready gan-an ni. Ní àná náà, ìjẹta ni mo bá àwọn gómìnà, àwọn ọba Kogi State, Okun Yorùbá, mo bá wọn ṣèpàdé. They are ready, they are ready. Wọ́n dẹ̀ sọ fún mi nǹkan tán fẹ́ lọ́wọ́ mi pé kí n ṣe ṣèrànlọ́wọ́ fún wọn. Mo dẹ̀ sọ fún wọn pé màá ṣe, ká má worry. I then plan another such meeting na. Mo ti bá àwọn ọba àwọn Èkìtì, mo ti bá àwọn ọba Council lẹ́kìtì, mo ti bá wọn ṣèpàdé náà. Mo a máa bá àwọn ọba of Kwara State ṣèpàdé. A máa bá àwọn ọba wa ṣèpàdé in every state bẹ́ẹ̀ láti rí i pé wọ́n kóra wọn jọ ní state wọn, wọ́n bẹ̀ sí ṣètò bọ́n ṣe máa develop, bọ́n ṣe máa defend ìlú wọn àti villages wọn. Our Yoruba, we are a very strong nation. Nobody can break us. It's impossible. Bó ṣe jẹ́ ni, kì í ṣe pé àwọn òyìnbó conquer wa ńgbà tán wà. Àìmọ̀ ló ṣe wà. Nígbà tán wá tán sọ pé ẹ bá wa sign treaty of peace and trade and friendship, táwọn ọba wa ń juwọ́ lù wọ́n mọ́ nǹkan tó ń sign gbà wọ́n yẹn ni. Tó bá jẹ́ ẹgbẹ́ jíjà ni, a bá lé wọn kúrò lórí ilẹ̀. Ìbàdàn nìkan tó láti lé àwọn òyìnbó kúrò lórí ilẹ̀ Áfíríkà, àlẹ́ kúrò lórí ilẹ̀ Yorùbá land. Ìbàdàn, the city of Ìbàdàn alone ní 19th century, ó tó, ó lágbára tó láti lé àwọn òyìnbó kankan kúrò. Àìmọ̀ ni, wọn ò mọrú nǹkan tí àwọn òyìnbó ń fẹ́. Kì í ṣe pé òyìnbó conquer wa o, òyìnbó conquer wa. The only place gan tá a ti bá wọn jà ní Ìjẹ̀bú Òde ní ogun Màgbọ́n. Àwọn èèyàn wa ti ń win. Ká ní àwọn èèyàn wa yòókù lọ join ní wọn ní, àbá ti lé àwọn Ìjẹ̀bú, ìbá lé òyìnbó kúrò lórí ilẹ̀ wọn. So bó ṣe jẹ́ nìyẹn, we are not a small people. We are not a weak people. We are not cowards. We can defend our land as capably as any other nation in the world can defend their land. So bó ṣe jẹ́ nìyẹn. Fọkànbalẹ̀. And then àwọn ẹgbẹ́ YSDM, àwọn náà ń ṣètò tó dáa púpọ̀ nílé. Wọ́n ń ṣètò ká kóra àwọn ọmọdé jọ. Wọ́n pè é ní ètò náà, wọ́n pè é ní ká jọ dá sí i, yeah, kí gbogbo wa dá sí i. Details yẹ ẹ máa máa gbọ́ later. The idea is mobilization of Yoruba youth to defend the Yoruba homeland. Lẹ́yìn táwọn ọba ni mò ń sọ yẹn o. Ó ti dójú ẹ̀, àwọn Yorùbá ti wá rí wípé ọ̀rọ̀ Nàìjíríà ò kì í ṣe nǹkan tí wọ́n ń fara sílẹ̀ tán ń fara mọ́. Kò sí nǹkan téèyàn ń fara mọ́ lọ́rọ̀ Nàìjíríà o. In fact, àwọn YSDM decide wípé bọ́n ṣe ń harass wọ́n, gbogbo ara ìwé tán send káàkiri pé à ń bọ̀ wá pa gbogbo yín rẹ́, à ń bọ̀ wá ṣe kinní kan, a máa pa gbogbo àwọn ọba yín, a máa ṣe wọ̀nyẹn, ká pé wọ̀nyẹn kò jámọ́ nǹkan kan.
Eléyìí tí ó yẹ kí a dá sí ní bá ń ṣe ń insult President Tinubu, pé ìyẹn ló yẹ ká dá sí. Ẹ lè máa insult ẹ o. Àwa Yorùbá, we cannot accept that you continue to insult him the way you are insulting him. Pé APC tẹ kó jọ tẹ tán fi win election fún Buhari, Bọ́lá Tinubu ni ló lead kíkójọ ẹ̀. Òun ló provide the resources for getting it done. Oh yeah. Ẹ wá ní ẹ wá and as soon as ìwà Fúlàní nìyẹn, as soon as ti Buhari di president ló ti ń fọgbọ́n ti Bọ́lá Tinubu sẹ́yìn. And nígbà tó tó time láti wá ṣe nomination fún another president, wọ́n try láti ti Tinubu sẹ́yìn kan gbé fún another Fulani man. Tinubu lágbára jù wọ́n, àtọgbọ́n lọ, àtọgbọ́n politics jù wọ́n lọ ni ló fi gbà á lọ́wọ́ wọn. And as soon as he became president náà ti bẹ̀rẹ̀ sí harass ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe as president, a máa gbà gbogbo àwọn ọ̀gá wọn láti sultan sísàlẹ̀, àwọn former ministers, former legislators, current legislators, former governors, current governors, gbogbo wọn àwọn akórajọ, wọn bẹ̀ sí lérí mọ́, wọn bẹ̀ sí harass ẹ̀. A máa lé ẹ kúrò ní, a máa get our army to drive you off the position of president. One of the last Yorùbá man tó máa ever ṣe president ní Nàìjíríà yìí, bíi pé àwa ready láti dúró. Ìwọ kò sí Yorùbá man tó máa tún ṣe president ní Nàìjíríà lẹ́yìn ẹ, and so on. They just insult us. A máa dáhùn sí yẹn, a máa dáhùn sí yẹn. That insult on President Tinubu, we would answer that. Ṣùgbọ́n pé wọ́n ní wọ́n ń bọ̀ yẹn, kán máa bọ̀, kán máa bọ̀. Àṣà Winston Churchill nígbà tí Hitler lérí pé àwọn ń bọ̀, we are going to conquer, we are coming to overrun Britain and so on. Churchill ní ẹ máa bọ̀, and the fishes on our coasts are waiting for you, for your bodies to eat. Yeah. And we can tell the Fulani, the vultures in our forests are waiting for their flesh to eat. Yeah, we are ready. The Yoruba people are ready. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí ò ready láti dá sí ọ̀rọ̀ Yorùbá tẹ́lẹ̀ ni wọ́n tí ń dìde láti dá sí báyìí. Eléyìí àti eléyìí, ká defend ilẹ̀ wa, ó yàtọ̀ díẹ̀ sí pé ká gba ilẹ̀ wa jáde. Òpin ìjà wa pátápátá ni kí a gba ilẹ̀ wa jáde yẹn. Ṣùgbọ́n for now, a lè sọ pé ìyẹn la kọjú sí. Ìtàn bá ń lè máa pa wá, kán máa pa wá. Èèyàn wo ló máa kù síbẹ̀ nígbà tá a bá gba ilẹ̀ wa náà? So first of all, we must defend our land and protect our people and preserve our own. That is all. That is all. So mo kí gbogbo yín o. That's what is happening. Our people are rising, ready to defend our land and preserve our own heritage. God be with you all. I love you all. Ẹ ṣé o.
Yes sir, daddy, ẹ ṣeun gan sir, ẹ kú ohùn ẹ ní agbára ti Ọlọ́run, ohùn náà ò ní bàjẹ́.
Mo dúpẹ́.
Yeah, ohùn náà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ojú òde ní tì yín, ẹ pẹ́ fún wa, ẹ pẹ́ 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 ní agbára Ọlọ́run.
Ṣé.
Ọlọ́run á bá aṣọ yín padà sílé láyọ̀ àtàlàáfíà. Ẹ àtún nípàdé ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Báyìí, a máa play fídíò kan tí ọmọ Haúsá kan tí ó nǹkan tẹ gbogbo nǹkan tá à ń sọ yìí, tóun náà sọ bẹ́ẹ̀ pọ̀ wọn kà báyìí yìí yìí bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
Amen.
Àwọn Haúsá ṣẹ̀ mọ́ lọ́rùn ni. Ṣé ńgbà tí wọ́n sọ pé àwọn jẹ́ Haúsá Fúlàní, ọ̀fúlà jẹ́ Haúsá Fúlàní náà ló máa ń pera wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, Haúsá Fúlàní, Haúsá Fúlàní, wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ lọ́rùn ni pé Fúlàní ò kì í ṣe ọmọ ìyá ọ̀wọ́n.
Ẹ̀tàn tí wọ́n tan gbogbo Nàìjíríà tí wọ́n fi jẹ́ ká tó fi dé olórí tọ́nà àwọn born to rule, Haúsá náà ti já sí. Ẹ máa gbọ́ nǹkan tí ọmọ Haúsá yìí ń sọ. Ẹnjíníà àti ẹ bá wà ń bẹ, ẹ bá wa play fídíò yẹn. Kò ju nǹkan bíi 3 minutes, less than 3 minutes ni, kí bàbá gbọ́ nǹkan tí wọ́n sọ, kó lè bá wa sọ sí ká tó máa lọ. Ẹ ṣé, daddy.
Do not vote for Fulani anymore. Stop pray behind Fulani scholars. Stop respect Fulani traditional ruler. They are all Boko Haram leader. To be frankly with you, let me tell you something, Nigerian. Badar Abubakar, Minister of Defense, he is a terrorist. He is a terrorist. Nuhu Ribadu is a terrorist. Bello Matawalle, former governor of Zamfara, is a terrorist. El Rufa'i, Atiku Abubakar, Rabi'u Musa Kwankwaso, Sunusi Lamido Sunusi, Sule Lamido, Gumi, Pantami, Abdallah Gadon Kaya, Yahaya Jingir, Mansur Sokoto, all of them supporting this terrorist activity which Fulani doing now. To be frankly with you, those people carrying gun around Nigeria, they are not a real terrorist. A real terrorist is Shaitan of Sokoto. If we want peace in this country, we have to catch them. As they catch Bello Bodejo, Miyetti Allah leader, he's in prison now. But he's a little leader. If we want peace in this country, so we have to catch Shaitan of Sokoto or Sultan of Sokoto. He is a big leader of terrorists in this country. If we want peace in this country, we have to catch Tahir Bauchi, Azazzagi, Karibala, Yahya Jingir, Gumi. If we want peace, or if we want peace in Nigeria, we have to catch these people. Seriously, all of them are terrorists. They are the leader of Boko Haram. Yes. They are the leader of Boko Haram. Who is Boko Haram? Buba Marwa Maitatsine, who's unalive millions of Hausa people. I was a little girl. Many of them, you don't know about him. Buba Marwa Maitatsine, he is a Fulani man. Shehu Shagari brought him to Nigeria. He is in Cameroon. More than 2 million houses. Buba Marwa Maitatsine unalive them. He used religion. Hausa people, we have to wake up. Do not let anyone to use religion to deceive you. They don't care about religion, Fulani. They don't have religion. They don't have religion. As they
Ẹ káàbọ̀ padà. Ẹ ti gbọ́.
Daddy, ṣe ti gbọ́?
Ah, tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà, àwọn Haúsá láàánú wọn máa ń ṣe mí jù. Torí ńgbà táwọn Fúlàní wá sílẹ̀ wọn ní 19th century, there were two streams of Fulani people. The masses of Fulani people were, àwọn da ẹran nínú igbó ni, wọ́n gbèlú. There were just a few people lára wọn tó gba Islam, tí wọ́n dẹ̀ ń kọ́ àwọn ọmọdé ní ṣe, kọ́ ọmọdé ní ṣe bàbá kọ́mọ ní kéwú. Àwọn bàbá kọ́mọ ní kéwú yẹn, ìkan lára wọn jẹ́ Usman Dan Fodio. Òun ló wá ń kọ́ wọn wípé àwọn bàbá yín ò kì í ṣe Muslim dáadáa. Àwọn Haúsá dẹ̀ ti ń ṣe Muslim hundreds of years káwọn Fúlàní tó dé o. Gbogbo àwọn ọba wọn ní Muslim o. Pé àwọn ọba yín wọn kì í ṣe Muslim, wọ́n mú àwọn bàbá yín san tax tí ò yẹ kí Muslim san, wọ́n wà corrupt and so on and so forth. Ọmọdé ò mọ nǹkan kan, ọmọdé ò mọ nǹkan kan. Àwọn ọmọdé gbogbo wọn dẹ̀ wá di pé àwọn náà wá di kìnní mórí, wọ́n máa máa káàkiri gbòòrò, wọ́n máa máa bú bàbá ara wọn, wọ́n máa máa bú ọba wọn and so on, until tí violence bọ́ sílẹ̀.
Tí violence ṣẹlẹ̀, àwọn ọmọ wọ̀nyẹn ló conquer Hausa land fún àwọn Fúlàní. Àwọn Fúlàní ò lè conquer Hausa land. Èló ni wọ́n? They were very few. The Hausa land, the Hausa nation is the largest single nation north of the Niger. Wọn, àwọn Fúlàní ò lè conquer wọn. But bọ́n ṣe conquer wọn, pé Muslim ni wọ́n, tán sọ àwọn lára àwọn akọ́mọníkéwú wọn yẹn, tán sọ wọ́n di emir, tán ṣe and so on. Àwọn náà wá kúkú wá surrender. Àwọn Fúlàní wá bẹ̀rẹ̀ sí fojú wọn gbolẹ̀ in a terrible manner. Oh, terrible. But hardly any people in the history of the modern world has been so brutalized as the Hausa have been brutalized by the Fulani. Oh yeah. Even Lugard kọ sínú handing over note in 1919 wípé wọ́n kọ́kọ́ fi tax báyé wọn jẹ́. Kò sí any section of Hausa society. Àwọn Fúlàní ò kì í ṣoko, wọn kì í ṣòwò, ẹranko yẹn náà ń dà káàkiri and so on. Àwọn Fúlàní emir àtàwọn official wọn, all of them Fúlàní, wọ́n á ṣètò pé wọ́n máa tax every section of Hausa society. Dára àwọn tó ń lọ sínú igbó, tó ń lọ ń wá igi láti wá tà lẹ́nu ìgboro, wọ́n á tax wọn. Àwọn tó máa wọnú igbó lọ lóru lọ́tọ́ máa lọ harvest oyin, wild honey, wọ́n á tax wọn. Wọ́n á fi tax dáyé wọn rú pátápátá. And then ọ̀rọ̀ wọn ọmọ wọn obìnrin, wọ́n á kàn déédéé lọ sọ pé ọmọ ilé emir ní kán lọ mú wá, that's it. Wọ́n á mú ọmọ wọn ọkùnrin, wọ́n á castrate ẹ̀, wọ́n á sọ di official ní palace ọba, emir and so on. Àwọn Hausa ti jìyà gan o, wọ́n ti jìyà, ó ti pọ̀ jù. By the time tó òyìnbó dé, òyìnbó náà tún wá bá wọn pa sí. Àwọn òyìnbó promise àwọn Fúlàní pé, well, okay, a máa protect your control over Hausa land and your Islam, ẹ má bá wa jà mọ́. And so they became friends with the Fulani. And under the auspices of the British, the Fulani oppressed the Hausa more terribly than before. So kò yé àwọn Hausa bọ́n ṣe máa ṣe. Kò yé wọn. Ó ṣẹ̀ wá ń yé wọn díẹ̀díẹ̀ báyìí ni. Nǹkan tó dẹ̀ ń jẹ́ kó yé wọn díẹ̀díẹ̀ ni wípé àwa Yorùbá tá a dìde, tá a láà ṣe Nàìjíríà mọ́, pé àwọn Ìgbò ń pariwo yẹn kò influence àwọn Haúsá tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa Yorùbá àti Haúsá asúnmọ́ra wa láyé àtijọ́ púpọ̀. Tán dẹ̀ wá ń gbọ́ lẹ́nu wa pé aláàṣe mọ́sẹ́ àṣe Nàìjíríà mọ́. Yorùbá lòun ò ṣe Nàìjíríà mọ́. Kí làwa náà wá ń ṣe tán káwọn Fúlàní wa máa fojú wa gbolẹ̀? Gbogbo officials tó wà nílẹ̀ wa, Fúlàní ní gbogbo wọn, àti governor o, àti legislators o, àti local government officials o, àti local government councillors o, all of them Fúlàní. Ah, àṣemọ́ náà, ibi tó ti bẹ̀rẹ̀ díẹ̀ nìyẹn. Mo rántí nǹkan tí kan lára àwọn obìnrin wọn tó sọ nígbà tí wọ́n máa bẹ̀rẹ̀ sí yọjú síta káwọn náà wá máa jà about 5 years ago. Ó ní, ah, ó làwọn Yorùbá lọ ilẹ̀ èèyàn tiwọn. Àwa rò pé Nàìjíríà dáa ni. Ìgbà tó dẹ̀ ti di wípé àwọn Yorùbá wá sọ pé àwọn ò ṣe mọ́, àwa náà á tún ọ̀rọ̀ ara wa rò. Ìgbà yẹn làwọn ọmọ wọn bá bẹ̀ sí dìde Wọ́n bẹ̀rẹ̀ sí wá ka ẹ̀ṣẹ̀ gbogbo tí àwọn Fúlàní ti ṣe against wọn. So that is it. Ojú tuntun ti mọ́ nílẹ̀ Haúsá. Àwọn Fúlàní ò lè fìyà jẹ wọ́n bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣùgbọ́n the big question is this. Ẹgbẹ́ ìyẹn mi, tá a bá ń sunkún, à máa ríran. Kó la fẹ́ ti àwọn Fúlàní sí? Wọn ò nílẹ̀, wọn ò ní homeland ara wọn rí. Bó ni àwọn Haúsá fẹ́ ti àwọn Fúlàní sí? Tí àwọn Haúsá ò bá yanjú yẹn, á difficult fún. Àwa ò ní any proposal fún wọn rárá. A lè suggest nǹkan kan fún wọn. A kàn máa gbàdúrà fún wọn pé Ọlọ́run á fún wọn ní làákàyè láti lè mọ nǹkan tán máa ṣe. Bó ṣe jẹ́ nìyẹn. Àwọn Fúlàní ti degun sí wọn lọ́rùn. Ó ti degun kọ́ gbogbo wa lọ́rùn, but ó degun kọ́ àwọn Haúsá lọ́rùn. Wọ́n jẹ́ kó pẹ́ jù, wọ́n jẹ́ kí ìyà yẹn jẹ wọ́n pẹ́ jù kán tó ṣe á máa gbára wọn sílẹ̀. Wọ́n jẹ́ kó pẹ́ jù. But Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á kọ́ wọn bọ́n ṣe máa ṣe. Àwa ò mọgbọ́n tá a lè kọ́ wọn rárá. It's beyond us. It's beyond because the level of destruction of the Hausa race has gone very far. Ọjọ́ kan ní Èkó, lẹ́nu ìgbà tí mo dé láti Amẹ́ríkà, wọ́n ń ṣe kinní kan ní Federal Palace Hotel l'Ékòó. Ẹni tó jókòó síwájú mi, tó kọjú sí mi across the table, Fúlàní leader ni. Ó wá ń sọ pé, "Professor, ẹ̀yin ọlọ́mọ̀wé Yorùbá lẹ̀ ṣì ń dárúkọ Haúsá, pé kò sí nǹkan tó ń jẹ́ Haúsá mọ́, pé Haúsá ti parẹ́, language wọn nìkan ló survive, pé Haúsá ti parẹ́." Yeah. Ọlọ́run á bá wọn Haúsá ṣe o. Wọ́n nídìí láti múra gidigidigidi. Tí wọ́n bá dẹ̀ nídìí ìrànlọ́wọ́ wa, àá wo ibi tá a ti lè ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run á bá wa ṣe tiwa náà. Ẹ ṣé o.
Àmín, àmín sà. Daddy, ẹ ṣeun gan sà, ẹ ṣe. Máa fi àsìkò yìí máa fi pe bàbá Ògúnríbidó, tẹ bá wà ńbẹ̀, àbí Dr. Zabi, èyí tó bá wà ńbẹ̀ náà, ẹ méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ bá wa kí bàbá, kẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi, torí kò sígbà tá a pè wọ́n tí wọn ò dá wa lóhùn, torí pé wọ́n mọ̀ wípé a kúkú léèyàn méjì ní adarí Yorùbá, àfi àwọn tí wọ́n dúró tì wá, tí wọn ò sùn, tí wọn ò wo, tí wọ́n dẹ̀ ṣiṣẹ́ takuntakun lórí ilẹ̀ Yorùbá. Torí ẹ bá a gbóhùn sókè. Bàbá Ògúnríbidó, ṣe wà ńbẹ̀, àbí Dr. Zabi?
Hello, mo kí gbogbo ilé.
Ẹ ṣé.
Mo kí gbogbo ilé o, nílé lóko lẹ́yìn odi.
Àwa náà kí yín.
Mo kí wa wípé a kú
Àwa náà kí yín.
Àwa náà kí yín o, Daddy ń kí yín, àwa náà kí yín o, káàbọ̀.
bójú ọjọ́ ṣe rí. A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé a tún rí ọjọ́ títí òní. Daddy ò fi àwa ṣe àwátì ní àárín wa, àwa náà fi wọ́n ṣe àwátì láàárín wa náà.
Àmín, àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Kí Elédùmarè jẹ́ kí wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ oṣù àti àwa náà, ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ara líle, nínú ìfọ̀kànbalẹ̀, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Bó ṣe máa rí nìyẹn. Bàbá, á kí yín o. Ó dàbí wípé ẹ máa yìí fún wa ní àwọn nǹkan kan tó jẹ́ àṣírí táwa náà máa lè máa lò, tó jẹ́ pé memory wa yìí á tiẹ̀ ó tiẹ̀ máa lè dúró déédéé dáadáa sí.
Oh, serious, oh, serious.
Àwa ń jealous o, à jealous yín gan ni, daddy. Ẹ máa ṣèwúre fáwa náà, kẹ máa gbàdúrà fáwa náà yìí pé kọ́lọ́run jẹ́ ká mọ̀ ọ́n ṣe dáadáa ju àtiwájú àtẹ̀yìn yín kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé gan ni, daddy.
Àmín.
Èyí tẹ́ tí ẹ bá wa tún sọ ní ọjọ́ títí òní, In short, kudos to you, sir. A kúnlẹ̀ fún yín, a foríbalẹ̀ fún yín pàápàá wípé ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe, ẹ kú àgbà. Ibi àgbà la máa ń bá gbà. A dúpẹ́ pé àwa ò ní àgbà tó máa dà wá sínú igbó. A dúpẹ́ pé Elédùmarè ò jẹ́ ká ní àgbà tá a máa gé kẹ àbámọ̀ bẹnu. A dúpẹ́ lọ́wọ́ yín, Daddy, ní èyí tẹ́ wá sọ ní alẹ́ yìí, torí èyí tẹ́ sọ lálẹ́ yìí, ó tún dàbí wípé nǹkan tuntun téèyàn ò gbọ́ rí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A appreciate yín o, a appreciate yín, a mọ̀ ọ́ lóore. A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè wípé a mọ̀ yín, ẹ̀yin náà dẹ̀ mọ̀ wá. Lágbára lọ́wọ́ Elédùmarè, orúkọ wa ò ní bàjẹ́, orúkọ tẹ̀yin náà dẹ̀ ní bàjẹ́. Kò tiẹ̀ bàjẹ́ láti ilẹ̀, kò wá ń ṣèsìn. Ẹ ṣé gan ni, Daddy. Ọmọ Yorùbá lápapọ̀, a kí yín o wípé ẹ ṣé gan ni, bàbá, wípé gbogbo ìgbà a tún ń pè yín, ẹ sì ń dá wa lóhùn. Ẹ ní tí wá pọ̀ jù, ẹ ní ẹ̀yin ọmọ yẹn inú ẹ lọ yanjú ẹ. Ìgbà táwa náà wà nírú èjì yín, ó ní nǹkan tá a máa ń ṣe ìbọn, ẹ sì ń pè, a sì ń pè yín, a sì ń bá yín, a máa rí yín bá lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ ṣé gan ni, bàbá o, ẹ ṣé gan ni. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa náà, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa kí bàbá, àtẹ̀yin tẹ́ máa bá wa kí wọn later náà. A dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá náà ń dúpẹ́ lọ́wọ́ gbogbo wa wípé àwọn náà ní àwa ọmọ àmúyangàn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé gan ni, Queen Ajia Queen Ara. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dúró báyìí.
I love you all and I'm proud of you all.
Ẹ ṣé, Dr. Zabi. Thank you, Daddy.
Yes, sir.
Thank you. We love you too, Daddy.
We love you, sir. Bàbá Ògúnríbidó, ẹ bá ń gbóhùn sókè kẹ́ ẹ kí bàbá kí ó tó di pé wọ́n máa lọ. Ẹ ṣé.
Ẹ ṣeun gan ni, Daddy, ẹ kú gbogbo ìgbà o. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run, àjíǹde ara á máa jẹ́ fún yín. Ẹ á túbọ̀ máa rí yín bá. Ẹ ọba tó rán yín iṣẹ́ tó gbéṣẹ́ lé yín lọ́wọ́, lágbára àṣẹ Ọlọ́run, ẹ àṣeyọrí lẹ máa ṣe o.
Àmín.
Àwọn náà tá a dẹ̀ ń tẹ̀lé yín lẹ́yìn, lágbára àṣẹ Ọlọ́run, ẹ ní fún wa ṣe àwátì o.
Àmín.
Ẹ ẹ wá ní ṣàìsàn, àìsàn ò ní ṣe yín lágbára àṣẹ Ọlọ́run.
Àmín. Àmín Ọlọ́run.
Gbogbo ọmọ Yorùbá ló dúpẹ́ lọ́wọ́ yín, nítorí wípé ní àárín àwọn igba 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 Yorùbá, Olúwa fà yín yọ láti jẹ́ ìkan nínú àwọn tí orúkọ wọn títí ayérayé tí ò ní parẹ́, nítorí pé awo wájú, awo ẹ̀yìn, àwọn ọmọ Yorùbá, ẹ̀yin náà la rí tẹ́ ẹ tẹ́rì wọ́ pé rárá, ìran yín ò ní parun.
Àríyàn kan.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà a sì ń rí di wákàtí ọ̀wọ̀ yìí. Ìyẹn ni pé Olúwa ò lè fún yàn níṣẹ́ kó má dúró tì í. A dúpẹ́ pé Ọlọ́run bá dúró tì í, ó dẹ̀ fún yín ní okun àti agbára. Òun náà ni mo ṣe ń rẹ́rìn-ín sí nígbà tí dókítà tán ṣàlàyé pé tọ̀ pé àwọn tiẹ̀ ń jealous pé ìgbà táwọn náà bá wà dà, ìgbà tí gbogbo wa bá wà dàbí ẹ̀yin náà o, ká sì ní àwọn ọpọlọ tó pé bíi tiyín. Ní agbára àṣẹ Ọlọ́run dẹ̀ máa rí bẹ́ẹ̀. Daddy, ẹ káàbọ̀, ẹ kú gbogbo ìgbà o.
Àmín.
Ìgbà yín á túbọ̀ máa dalẹ̀ fún wa. Iṣu wa tó á túbọ̀ máa jiná fún yín jẹ. Bá ti rí yín tínú wa dùn lágbára àṣẹ Ọlọ́run, àwa ní rí yín ní àríbanújẹ́ lágbára àṣẹ Ọlọ́run o. Ìró ayọ̀ là á gbọ́ ní àgọ́ àwọn olódodo, ìró ayọ̀ là máa gbọ́ sí yín, ìró ire, ìró ayọ̀ lẹ́yìn náà máa gbọ́ sí wa ní agbára àṣẹ Ọlọ́run àti ní agbára àṣẹ àwọn tó jẹ́ Yorùbá.
Àmín. Àmín.
Ẹ ní agbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé, ẹ kú àmọ̀ràn, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun gan, bàbá Ògúnríbidó. Ẹ ṣeun gan, sir. Daddy, a dúpẹ́ lọ́wọ́ yín, sir. Ẹ má jẹ́ kí a tún ẹ ká tún dá yín dúró ju báyẹn lọ, torí mo mọ̀ pé gbogbo ìgbà tí ẹ bá ti pè yín, ìṣẹ́jú 15 lẹ́lẹ́ máa bá wa lò, ṣùgbọ́n tẹ bá ti wá sọ́dọ̀ wa bá, ẹ máa fara balẹ̀ ni.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́.
Ìgbà tá a bá tó ní daddy ó ti yá, òun náà lè ládẹ̀kú. Saturday máa ń busy gan fún yín pẹ̀lú àwọn meetings. Daddy, ẹ máa sùn dáadáa. A rí pé ara yín jí dáadáa, ẹ máa sùn kẹ́ dẹ̀ máa jẹun dáadáa. Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ ìná bá dá yín padà wá sílẹ̀ Nàìjíríà lágbára Ọlọ́run.
Mo dúpẹ́. Mo dúpẹ́.
Ẹ ṣeun gan, sir.
Amen.
Yes, sir.
Ẹ ṣé.
Ojú àtúrira lágbára Ọlọ́run, sir. Thank you so much, sir.
Mo dúpẹ́ o.
We love you, sir. Daddy, thank you, sir.
Ẹ ṣé.
Yes, sir.
Mo dúpẹ́ o. Thank you very much.
Yes, sir.
Yes, sir.
Yes, sir.
All right.
Yes, sir.
Okay.
Báyìí, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ máa dúpẹ́ lọ́wọ́ bàbá wa. Mo rí pé ẹ ti ń comment, ẹ̀ ń kí bàbá, gbogbo yín kí bàbá nínú ilé. Bàbá náà kí yín, bàbá náà kí yín. Wọ́n á wà níbẹ̀, wọ́n á máa gbọ́ wa, wọ́n wà lórí kiri, wọ́n á máa gbọ́ nǹkan tí à ń sọ ní agbára Ọlọ́run. Báyìí, àwọn ọmọ ogun, àwọn ọmọ káàárọ̀ oòjíire tó wà nílẹ̀ òkun ní Kogi, wọ́n fẹ́ gba àlejò olóyè Ìgbòho. Bẹ́ẹ̀ ni, ní ọjọ́ 15 àti 16 oṣù yìí. Ṣé mo gbà á? 15 and 16, 15 àti 16 oṣù yìí, wọ́n fẹ́ gba olóyè, wọ́n fẹ́ gba àlejò olóyè ọmọ Adéyẹmọ láti wá kí ọ̀wọ́n kábíyèsí wọn náà níbẹ̀. Ẹ kú ìpalẹ̀mọ́ o. Mo fi àsìkò yìí kí àwọn mummy wa, àwọn governors wa, Fẹ́mi, kí lorúkọ, kí ni surname bàbá yìí? Governor wa ní Ìfẹ́lódùn, mo kí yín. Bẹ́ẹ̀ náà ni mo kí màmá wa Yèyé Ellen, mo kí yín. Ẹ kú ìpalẹ̀mọ́ ọmọ Adéyẹmọ ní Kogi. Báyìí, ẹ bá wa play jingle wọn kí àwọn èèyàn fi gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ nílùú Kogi ní 15th and 16th of this month. Ọ̀sẹ̀ tá a máa mú yìí náà ni. Ó yá, ẹ máa bá wa ká lọ. Ẹ bá wa play ẹ, ṣe wà ńbẹ̀? Ẹnjìníà wa, ẹ bá wa gbé sí kí a lè gbọ́ ìkéde náà. Lẹ́yìn ìgbà náà, ẹni tó bá fẹ́ wá pè wọlé, tó fẹ́ bá wa dá sí ètò, àsìkò wà. Ẹ mọ nọ́mbà tí ẹ máa ń pè wá sí lórí ìkànnì wa, Yorùbá World Media. Ẹ ṣeun gan-an, ẹ kú ètò, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìdìde. Ó yá, ẹ bá gbóhùn sókè.
Àsìkò ti tó láti gbòmìnira.
A kú ojú lọ́nà o. Ní ilẹ̀ òkun, ẹgbẹ́ Oòduà Nation ló ń pe gbogbo ènìyàn láti wá pàdé bàbá wa Chief Dr. Sunday Ìgbòho Òòṣà káàbọ̀ sí ilẹ̀ òkun ní ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ yìí. Àwọn olùgbàlejò, gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun lábẹ́ alákòóso wọn, Ọba Dr. Solomon Délé Owóníyì Òtítọ́lékè Owóyọ̀mádé 1, the Ọbàrò of Kaba, àti alága gbogbo lọ́balọ́ba nílẹ̀ òkun. Ẹ jẹ́ kí atúyàyà kí atúyàyà láti wá pàdé Chief Dr. Sunday Ìgbòho Òòṣà láti Ẹgbẹ̀mẹ́kùn títí dé Ìsọ́lú, Mọ̀pà, Ayédò, Ìyàmóye, títí dé Ìyàrá, wá sí ìlú Kàbà, gbogbo ilẹ̀ Borno pátápátá títí dé Ọ̀wọ́rọ̀. Gbogbo wa ní ká jáde láti wá pàdé àlejò pàtàkì yìí. A tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa, ààrẹ orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fún ètò ààbò tí ó gbé fún bàbá wa Ìgbòho Òòṣà. A kú oríire o. Ní ilẹ̀ òkun, ilẹ̀ òkun ní gbàbọ̀dé, ẹgbẹ́ Ìfẹ́lódùn ọmọọba ní olùkéde.
Fúlàní ti súra dáradára, ẹ̀yin tẹ́ bá ṣe kálẹ̀ ọ̀rọ̀ Odùduwà ó jẹun, ó ṣe pàtàkì ńlá.
Ẹ ṣe. Òun náà ni ẹ gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ wà nílẹ̀ òkun, a kí yín, ẹ kú ìpalẹ̀mọ́ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. Ní agbára ti Ọlọ́run, ọjọ́ náà á kóore. Lẹ́yìn ọjọ́ náà, ìdùnnú àti ayọ̀ náà ni a tún máa rí lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run. Ọjọ́ yẹn á dùn, á lóyin lágbára Ọlọ́run. Bàbá wa Ògúnríbidó, àwọn fídíò tí a ti play nínú ilé, mo fi, ẹ má bínú, mo fi àsìkò yìí náà mo fi kí àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn wípé wọ́n kú ìnáwó, wọ́n kú ìnára tí èní tí ní ilẹ̀ Ogun State, nílẹ̀ Yewa, níbi tí àwọn wọ́n ti launch àwọn security Ìfẹ́lódùn. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n ti tún ṣe kíni, tí wọ́n gba àwọn àlejò pàtàkì lóríṣiríṣi. Bàbá wa olóyè Sunday Igboho, wọn náà kúkú débẹ̀. Bóyá kí a tó parí ètò yìí, à á play nǹkan tí bàbá wa Sunday Igboho tí wọ́n sọ ní ilẹ̀ Yewa ní Ogun State. Inú wọn dùn, ara wọn yá, kódà gbọngbọn kan sí o, èrò pọ̀, wọ́n pọ̀ lọ tìgbà nígbà tí wọ́n rí ọmọ Adéyẹmọ, inú wọn dùn, ara wọn yá. Mò ń rí nínú comment section téèyàn kan sọ pé, "Ah, àwọn Fúlàní wọ́n ti dáràn, wọ́n ti gbé." Bẹ́ẹ̀ ni wọ́n rugi oyin ní eléyìí tí a wà yìí. Ọlọ́run ẹlẹ́dàá á bá wa yà wá yèṣù gbogbo àwọn ajínigbé, ajínipa. Bàbá wa Ògúnríbidó, ẹ bá wa gbóhùn sókè lórí nǹkan tí kẹ bá wa buttress nǹkan tí bàbá sọ ní orí àwọn Fúlàní cabal tí wọ́n sọ wípé ọ̀wọ́n ń kọ́, tí wọ́n ní wọn ò ní jẹ́ ká sùn, wọn ò ní jẹ́ ká wo, tí ó jẹ́ pé tọ́dẹ̀ ń sọ fún wa, tó ń fi yé wa wípé ọ̀wọ́n Fúlàní cabal yìí sẹ̀, wípé ọ̀wọ́n ni ọ̀wọ́n lolórí àwọn agbésùmọ̀mí tí ọmọ Haúsá tó sọ lẹ́nu. Ẹ bá wa gbóhùn sókè Kí ẹ tún bá wa rán àwọn èèyàn wa létí, kí ẹ tún bá wọn ta wá jí lórí nǹkan tí a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ẹ bá wa sọ fún wọn wípé kí wọ́n má sùn o, nítorí pé ẹ rí pé bàbá wa náà wọ́n tún sọ wọ́n nígbà tí wọ́n mention gbogbo àwọn state tí wọ́n Fúlàní yìí sọ, wọ́n ní ọlọ́tọ̀ lóhun tọ̀tọ̀, state mẹ́fà nílẹ̀ Yorùbá, wọn ò mẹ́nu débẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé wọ́n á jẹ kíni, wọ́n á jẹ ìyà palambarì, ìyà wọ́n á jẹ. Ọmọ bàbá Ògúnríbidó, ẹ bá gbóhùn sókè kí ẹ bá wa bá àwọn aráalé sọ̀rọ̀ nípa fídíò tí a play tí ẹ gbọ́ lẹ́ẹ̀kan yẹn ṣe.
Ya, ẹ ṣeun màámi, ẹ kú òun látẹ̀kan, ẹ kú iṣẹ́. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run, ẹ à ní ṣe ní àṣetì. Ẹ gbogbo ẹ̀yin èèyàn wa, a kí yín kálẹ̀, káàsán, káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ẹ ṣeun, ẹ kú àlejò bàbá wa Adébánjí, Professor Akíntóyè. Ẹ ní agbára àṣẹ Ọlọ́run, àtúbọ̀ máa rí wọn bá, à máa rí ẹ̀yin náà bá o. Ojú tẹ fi wà kò ní fọ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe kìràkìtà pé kí ọmọ Yorùbá kó bọ́ kúrò ní oko ẹrú, àdúrà wa gbà wá, ní ṣe ní àṣetì. Màá tún rán wa létí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tí bàbá ṣe fún wa, pàtàkì jùlọ àwọn fídíò míì náà wà tá a fẹ́ gbìyànjú láti jẹ́ kẹ́ rí, láti mọ̀ wípé iná jó ní orí òkè, ká bẹ̀rẹ̀ sí í sáré. Wọ́n ní iná sìn ó jẹ́ ó ti jó dé orí kókó. Wọ́n dẹ̀ ní pé korokoro báyìí kọ́ là ń kó fa adití. Ká dẹ̀ gbìyànjú wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí là ń dẹ́ẹ̀dẹ́. Ẹ má jẹ́ ká jáfara, ẹ má dẹ̀ jẹ́ ká dẹ́gàn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìwà tá a ti wù látẹ̀yìnwá na lie, na lie, na lie. Ẹ wo ibi tó bá wa dé ńsìn. Gẹ́gẹ́ bí mo ṣe máa ṣe láàyè fún alẹ́ kọ̀ọ̀kan, ọdún 5 nìyí tó ń lọ sí ọdún 6 tí bàbá wa Kúnlé Tóògùn, former Àmọ̀tẹ́kùn chairman ní Ọ̀yọ́ State, tó ti pariwo síta wípé Boko Haram kọ́, ó ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ gbé àwọn ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé títí tó fi jẹ́ pé àlàbọ̀run wá di ẹ̀wù sí àwọn Fúlàní lọ́rùn láti wá máa halẹ̀ mọ́ wa. Bàbá wa Akíntóyè wíwá tán wá lálẹ́, wọ́n ṣe àwọn àlàyé fún wa wípé àwa Yorùbá aṣíwájú ni wá, kò kí ń ṣe ní Nàìjíríà nìkan, ṣùgbọ́n ní gbogbo Áfíríkà àti ní gbogbo dúdú àgbáyé pátá, pé àwa la pọ̀ jù, àwa ni Ọlọ́run dẹ̀ gbé ògo dúdú lé lọ́wọ́, wípé kò gbọ́dọ̀ bàjẹ́ fún dúdú. Àwọn àlàyé yìí wọ́n ṣàlàyé fún wa pé we are the first civilization in the entire world, pé ọ̀dọ̀ wa ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀yà ti jáde lọ. Fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbọ́ wa, bàbá wa tún ṣe àlàyé fún wa wípé a jẹ́ ẹ̀dá tó jẹ́ pé a máa ń kó àwọn èèyàn mọ́ra, pé we are so hospitable and kò dẹ̀ sí ẹ̀yà wa ní gbogbo àgbáyé nípa ká fàyàn mọ́ra, ká dẹ̀ ṣèkẹ́ èèyàn, ká gẹ èèyàn. Wọ́n ṣe àlàyé ọ̀rọ̀ yẹn, wọ́n ṣe fún wa náà. Wọ́n dẹ̀ wá sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwa èèyàn tí à ń bínú sí brọ́dà wa, dádì wa, Olóyè Sunday Igboho, wípé tọ̀ ó lè má yé ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò tarákùnrin yẹn ń rìn, torí pé ọmọ Yorùbá àtàtà ni, kò dẹ̀ lè dá Yorùbá, kò síbi tí ó gbẹ́sẹ̀ sílẹ̀ Yorùbá tó máa sọ wípé tí Yorùbá kọ́ lòun ń ṣe. So wọ́n ní ọ̀rọ̀ ó lè gbá, ó lè ṣàlàyé kó má yé àwọn èèyàn wa pé Sunday Igboho fi Yorùbá Nation sílẹ̀ o. Ó ń gbìyànjú láti rí wípé ìṣọ̀kan wà láàrin gbogbo àwọn ọmọ Yorùbá ni. Àlàyé tó dẹ̀ ṣe, ibi tó ti ṣe àṣejù, àwọn ti bá sọ̀rọ̀ wípé tọ̀ bó ṣe yé ẹmọ tó ṣàlàyé, ṣùgbọ́n lọ́jọ́ míì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́rọ̀ bó ṣe máa gbé ó máa yàtọ̀, nítorí pé àwọn ọmọ Yorùbá gbogbo ìlà bá kó mọ́ra, a dẹ̀ kì í rí àwọn àgbà fín gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ oòjíire. Bàbá dẹ̀ ṣàlàyé fún wa pé gbogbo àwọn káàárọ̀ oòjíire o, ká mọ̀ yìí pé nígbà táwọn òyìnbó gan wá, wọn ever wọn conquer wa, òyìnbó wọn gbẹ́sẹ̀ lé wa o, ṣùgbọ́n akàn kàn kó wa, wọ́n kàn kó ẹran wa, wọ́n kàn kẹran, wọ́n kàn mí kórè wa mọ́ àwọn ẹran ni. Nítorí pé àwọn ọmọ Yorùbá lóòótọ́ wọ́n lè gbìyànjú pé wọ́n wá ṣe ètò pé wọ́n kó wa lẹ́rú, ṣùgbọ́n wọ́n wá látọ̀ wá pé wọ́n bo ògo wa mọ́lẹ̀ lọ títí títí ìgbà tó fi jẹ́ pé wọ́n fa sí abẹ́ àwọn Fúlàní. Wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí náà fún wa pé gbogbo ẹ̀yin ọ̀dọ́ pátá, ẹ gbìyànjú, torí pé ògo yín là ń sọ yìí, ẹ má jẹ́ kó ògo yín sọnù títí ayérayé.
Ọ̀nà tẹ́ ẹ máa gbà tí ilẹ̀ Yorùbá ò fi ní di aṣálẹ̀, tí ó dẹ̀ fi ní di tàjèjì, ẹ gbéra sọ. Gbogbo àsìkò kásìkò tó bá ti yá, ẹ dìde kẹ́ gba ilẹ̀ yín, nítorí pé ọjọ́ ayọ̀.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.